Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwútú FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ, igbó lóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí máa. Thank you very much. Òwútú ni o.
Bàbá, ẹ̀rú kàlẹ̀ sà nínú ká lọ sọ sínú ọ̀rọ̀. Láìpẹ́ yìí ni fídíò kan wà nígboro, bóyá àná wa ni wọ́n yà ni o, bóyá ẹ̀ta ni o, ó ṣáà wà táwọn pé kiri wọ́n rí tí àwọn èèyàn Ìbàdàn, àwọn aráàlú Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn tó jáde rẹpẹtẹ, tí wọ́n gbé gíṣàn fáwọn sójà tí wọ́n kọjá lọ jẹ́jẹ́ wọn pé ìnira yìí pọ̀ Nàìjíríà, wàhálà pọ̀, ìdààmú pọ̀, ẹ̀yin sójà ẹ jáde, ẹ lọ gbàjọba lọ́wọ́ Tinubu. Ṣáájú àsìkò yìí, nínú ìtí ẹ̀ náà gbé jáde, ìríran fún ọdún 2021, lẹ́sọ́ bẹ̀ pé tí Bọ́lá Ahmed Tinubu tó bá di ààrẹ Nàìjíríà, nítorí kò sínú àkọsílẹ̀ o, tó bá débẹ̀, yálà àwọn bá dọ́gbọ́n sí ni o, tó bá débẹ̀, wàhálà pọ̀, ìdààmú á pọ̀. Ó wà nínú ìwé ìròyìn Sun tó jáde ní ọjọ́ nínú oṣù kìíní ọjọ́ kẹta ọdún 2021. Òun náà lè fáwọn tí wọ́n máa wò káàkiri àgbáńlá ayé òun lélẹ̀ ẹ̀ lè mú dání káwọn rí bí ẹ sọ pé tí Tinubu bá di ààrẹ Nàìjíríà, wàhálà máa pọ̀ o, ó sì ṣeé ṣe kí àwọn sójà wọn padà gbàjọba lọ́wọ́ ẹ̀ níbi tí ìṣòro àti ìdààmú yẹn tó máa lé Nàìjíríà. Bàbá, eléyìí pẹ̀lú nǹkan tí àwọn ọmọ Nàìjíríà wọn ṣe lásìkò yìí, pàápàá àwọn èèyàn Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn, àwọn aráàlú Ìbàdàn bí tẹ́ ń gbé yìí, kẹlẹ́ bẹ́ẹ̀ sọ̀tà.
Ṣe rí, 2021 ni àsọtẹ́lẹ̀ yìí jáde nínú ìwé Sun newspaper, Sunday Sun. Tó dẹ̀ wá bẹ̀ ní, it's not in the mindset of God for Tinubu to rule Nigeria, but if he eventually manipulate, rig the election in his favour, there will be chaos all over Nigeria, and if care is not taken, Nigerian forces will overthrow his government. Tó wà níbí ni.
Bẹ́ẹ̀ni, ó lẹ sákò nísàlẹ̀ yìí.
Òun mo sákò nísàlẹ̀. That was 2021.
January 3rd.
January 3rd.
21.
In my 2023 prophecy tó tún jáde bẹ́ẹ̀ pé Tinubu will use everything humanly possible, both spiritually, physically, materially, scientifically and financially, to rig, to manipulate the election in his favour. Tó rẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But ní ọ̀dọ̀ tèmi, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Tá a bá na ọmọ, kò ní ìtumọ̀. That's why this is bí kò sí pé ká wá solution. Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀ nísìn. Tèmi ni mo sọ yìí o. Tí a bá sọ pé ká mi gbàjọba, ṣó tó máa fẹ́ fọ wa? Tó bá ní fẹ́ fọ wa, that's number one. Tí wọ́n bá lè kúrò ń bẹ̀, tèmi lèmi sọ o, èmi ò jẹ́ ń bẹ́ o, wọn ò rí mi ní fílà o, mi ò lọ Àbújá o, mi ò lọ bẹ̀. Tí wọ́n bá lé máyì kúrò ń bẹ̀, kí ni fate Yorùbá? Èmi fẹ́ káwọn Yorùbá rò dáadáa o.
Àbí kí ni fate ọmọ Nàìjíríà lápapọ̀?
Náà, kí ni fate Yorùbá? Ẹ jẹ́ ká sọ Yorùbá. Ẹgbẹ́ àwọn iná ló ń sọ pé ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ ṣálẹ̀ mi tí mo máa ju yín. Tó bá sọ̀rọ̀ Yorùbá, mi fẹ́ sọ̀rọ̀. In 2022, gbogbo fídíò tí mo ṣe ní Yorùbá tó tọ́, kò síbi tí àwọn Yorùbá àwọn yóò ti sọ̀rọ̀ sí mi. It's not in the mindset of God fọkùnrin kó débẹ̀. Wọ́n ní Fúlàní ni mí.
Ẹ̀yọ́ ọmọ Èkìtì.
Mo sọ pé Èkìtì ni mí o. Wọ́n ní sọmọ ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀ kìí ṣe ẹni mọ́ mi. Èmi dá wọn ló pé tọ́mọ tèmi tí mo bí bá ṣèdí bẹ̀rẹ̀, màá bọ́ ìlẹ̀kẹ̀ kúrò nídìí ẹ̀, màá bí ẹ pé kí ló dé tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, màá gbé lẹ̀kẹ̀ sí ìdí ẹlòmíràn. Ṣèbọn máa di fídíò wọn máa di kà, ọkàn wọn máa dá wọn pé ìyà ó jẹ yín tó pọ̀. I'm the first prophet tó sọ ní Nàìjíríà wípé hardship tí ó ṣẹlẹ̀ ní Nàìjíríà ni ó wà nínú 2021 prophecy.
Tí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà rí.
Wípé tí Tinubu bá wọlé.
Hardship tí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà rí, ó tún jáde ní 2023. Kọ́ lọ wo internet. Ìgbà tó débi kan, Ọlọ́run tún fi pé hardship continue méjì ní hardship tí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà rí, ó máa ṣẹlẹ̀, and there will be chaos all over the. Ṣé kò sí chaos? Kò sí rúdurùdu dáadáa Nàìjíríà?
Inú ìwé náà lẹ sọ Ẹ sọ pé epo náà bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ owó epo.
Inú ìwé yìí ló wà. Kò ní ọgbẹ̀ndẹ́kẹ̀, wọ́n máa fi kún lọ.
Ẹ sọ bẹ́ẹ̀ nínú ìwé.
Mo sọ bẹ́ẹ̀ ní 21.
Nairaland, kọ́ lọ Google ẹ̀ ń bẹ̀.
Kọ́ lọ Google ẹ̀ ń bẹ̀.
Nairaland.
Kọ́ lọ sí Google ẹ̀, kọ́ lọ síbẹ̀. So kí ni mo fẹ́ sọ? Ṣé mi tí wọ́n ti mú tó pè ní Fúlàní tó sọ pé mi ṣe Yorùbá?
Bàbá, ẹ jẹ́ ká wọlé mẹ́sà.
Ṣé mi ní kí wọ́n á sọ pé kí wọ́n máa sọ ọ̀dọ̀ tí wọ́n ṣe bí àwọn náà ló sọ pé ọmọ ẹni ò sí bẹ́ẹ̀, ẹgbẹ́ wálẹ̀.
Bàbá, ṣáájú àsìkò yìí tí kó tó di pé bí ààrẹ Bọ́lá Tinubu di.
Kò tí ì débẹ̀, 2021 mo ti ń sọ tẹ́lẹ̀.
Ní àwọn ìgbà kan sẹ́yìn, láyé àwọn Jonathan, àwọn Buhari àtàwọn míì tó ti lọ ṣáájú àsìkò yìí, tí wọ́n bá fowó lówó epo, àwọn Nàìjíríà jáde lọ́pọ̀ yanturu, wọ́n á fẹ̀hónú hàn ànígbà. Gbogbo àwọn olórin náà, Wàsíù Àyìndé, àwọn onítíátà gbogbo àti olórin Yíbò àti gbogbo ẹ̀, wọ́n kóra wọn jọ sí Gani Fáwẹ́hìnmí Park, wọ́n máa láwọn àwọn onígbà, àwọn onígbà wọ́n kò gírí. Ṣùgbọ́n àgbà tí Bọ́lá Tinubu ti débẹ̀ yìí, tipa gan ni àwọn fi ń jẹ́ láti fi ẹ̀hónú hàn. Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, òkò tó mú àwọn kan máa sọ pé àbí ààrẹ tó wà ń bẹ̀ nísìnyí náà ni wọ́n ń tí àwọn jáde ń gbà ẹni tó àtàwọn adébẹ̀ ń sọ pé àwọn èèyàn ò lè jáde mọ́, ẹni tó bá sì jáde, wọ́n fọlọ́pàá mú wọn ni. Eléyìí nǹkan sà.
Ààrẹ náà jáde rí nígbà Jonathan.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú Sowore, gbogbo náà ló jọ ń jáde, àti Fẹ́mi Fálànà àti Buhari, gbogbo náà ló ń jáde. Ààrẹ tó wà níbẹ̀ yìí kò fẹ́ kúrò níbẹ̀ tó ló struggle débẹ̀ ni. Ó ṣe wàhálà kó tó débẹ̀. That's number one. Bẹ́ẹ̀ mi ṣe wò ó ni. Number two, ṣẹ́ni the issue of tribalism, ó ti creeping.
Ẹlẹ́yàmẹ̀yà.
Ó ti dé. Àwọn Yorùbá kankan ò wọ́n rí i pé ah, ọmọ wọn náà ló wà bẹ́ẹ̀, ṣáà jẹ́ kí ó wà bẹ́ẹ̀. And the basic truth ni pé wọn ò tún fẹ́ káwùsá débẹ̀ torí pé Haúsá ti sọdún 8. Ẹ̀yà ẹ̀rù tún bá wọn pé tí Ìgbò bá débẹ̀, kí ni fẹ́ ti Yorùbá tàbí Ìgbò?
Tàbá Haúsá.
Tàbí Haúsá. Ẹ̀rí kí ni fẹ́ tí Ìgbò bá débẹ̀, kí ni fẹ́ ti Haúsá àti Yorùbá? Ẹ̀rí problem tó dá sí lórílẹ̀‐èdè wa tí marginalization, corruption and injustice dá sílẹ̀, ẹ̀rí kan tó dá òun ló bí gbogbo nǹkan wọn tó fi ń dàbẹ́ ni pé ah, ọmọ ẹni òṣèlú bẹ́ẹ̀ káfẹ́ ló ẹ ṣáà jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí ààrẹ náà débẹ̀ tó tún jẹ́ Yorùbá tiwa, òun náà tún káwọn èèyàn ẹ̀ mọ́ra, ó gbé òrò jáde lẹ́kọ̀ọ́. Tí àwa ṣe ni wọ́n tó bá dẹ̀ wá gbógun tí Yorùbá ara wa náà tún sọ wípé Yorùbá ló ń gbógun ti Yorùbá. Bí wọ́n ṣe ń gbógun tì mí lọ́jọ́ ìwọ́n ní ṣe Ìgbò ní mo fẹ́ kọ́ débẹ̀ ní àbí Haúsá? Ókè, ó ti débẹ̀. Ẹni problem tó wà nípa problem ló wà nílẹ̀ yìí tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè bá wa tó. Àwọn tó wá sọ pé kí àmì gbàjọba
tó jáde ń Ìbàdàn.
Tó jáde nìbàdàn, ṣó lè work? Ṣó lè work ni? Tó bá lé Tinubu kúrò mẹ́ta la fẹ́ gbé síbẹ̀. Ṣé Shettima náà fẹ́ kó bọ́ síbẹ̀? Ṣé Shettima ni? Ẹ bọ́lẹ̀ kẹ́ nídìí Tinubu, ká gbé sídìí Shettima, ká máa wò. Kọ́ bọ́lẹ̀ kẹ́ nídìí Tinubu ọmọ wọn, ká gbé sídìí Shettima, ká wá wo tó máa ṣẹlẹ̀.
Bàbá, ọmọ wa ní ẹjọ́ ṣe tí a wá ń sọ yìí, ìlú ń pariwo, àwọn èèyàn ń sunkún.
Ẹ má sọ yẹ, ṣé kò wà níbí? Mo ní wọ́n gbógun tì mí. Ọdún àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn pè mí tí wọ́n bẹ̀ mí o. Nígbà tí gbogbo ẹni wọ́n ní dájú wọn, mo ní ẹ̀ṣẹ̀ mi ibi tó yẹ yé yín mọ́ nìyẹn. Mo ní I love people to call me prophet of doom. Kò ní ìtumọ̀ sí mi. Èmi ń ṣe, èmi ò sí lára àwọn wòlíì alájẹbánu tó ń tẹ̀lé gómìnà, tó ń queue sí ọ́fíìsì president kiri. No, kò lè sí ààrẹ yẹ bẹ́ẹ̀, either living or alive. Mi kì í káàkiri, kí n jókòó, kí n máa gbàdúrà, kí n máa gbọ́ lọ́nà. But ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n wá fi wé yín nígbà tó Ọlọ́run bá mi sọ̀rọ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ló béèrè ọba lọ́wọ́ Samuel. Ọlọ́run sì sọ fún un pé ọba tẹ́ ẹ béèrè yìí, bí ó ṣe ṣe rèé. Wọ́n ní sáà fún wọn. Ọlọ́run sì tẹ́fẹ̀ẹ́ nù wọn fún wọn, àbí?
Ọlọ́run á lò bẹ́ẹ̀.
Ìgbà tó débẹ̀ tó dájú mọ́ lórí ńkọ́? Ṣé bí àwọn ló sọ pé ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀ káfẹ́ lómìnira? Bàbá ti débẹ̀, a máa gbé wálẹ̀, ẹ gbé epo pamọ́, ẹ kó náírà pamọ́, a máa gbé wálẹ̀, a máa dìbò.
A máa wọlé. Bàbá sì sọ̀rọ̀ authoritatively. Ṣé wọn ò dìbò? Ṣé wọn ò wọlé? Ohun tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ lélẹ́yìí, kò sí ní ta lè ṣe, kò sí kankan tẹ́nibọ̀dì lè ṣe. Lóòótọ́ lọ́rùn sọ pé tí ò bá ṣọ́ra o, armed forces may overthrow his government. Tá a bá sọ pé nǹkan tough, ṣé kò kàn wá sà? Ṣé kò kàn mí? Ṣé kò kàn family mi? Ẹ àbówó school fees tó ń gbé jáde ní ká sọ ni, àbówó epo, àbí epo iná kan làwa náà rà, àbóúnjẹ ẹ̀kọ́ náà làwa rà? Ó sì kàn tá lè ṣe. That was why ta fi sọ pé it is total suffering country, suffering state under United States. Kó ní kálukú lọ máa develop ẹ̀, káwa padà sí abúlé, kó ní kálukú lọ máa develop, ká lọ máa dáko, ká máa ṣe gbogbo nǹkan. That's the only way out.
Ṣùgbọ́n àti máa bá lọ ní bí pósì máa wọ́n ní.
Tinubu bá lọ ṣe script tó wà ńlẹ̀. You see, let me tell you, like I always saying, Tinubu made a silly mistake. Òdebẹ̀ ò tí dépò ìjọba, o kàn jọ subsidy is strong. Kì í ṣe Yorùbá máa ló ń ṣe é kó ló yẹ kó ṣe bẹ́ẹ̀. Àwa Yorùbá máa ń study nǹkan ni, kò study ẹ̀. So mo sọ fún yín pé nǹkan tí marginalization, tribal sentiment dá sílẹ̀ Nàìjíríà ẹ̀ lè mọ́. Tí ìjọba kan bá ti débẹ̀ lé ní gbogbo ohun tó wà lẹ̀ pátápátá má ti lọ máa pọ́nlá, kòròfo ló máa bá gbogbo nǹkan tí Tinubu wá ti ń bọ̀. Wọ́n ti pọ́nwó yẹn láti pẹ́tipẹ́tipẹ́, ó kàn débẹ̀, kòròfo ló bá. Kásà máa gbàdúrà.
Àwọn náà tún wá farabalẹ̀.
Kó farabalẹ̀ ṣe, kásà máa gbàdúrà fún, torí bàbá yẹn sick. Ẹ máa gbàdúrà fún Ifá.
Bàbá ń lọ fún tọ̀ ní pé tọ̀ tọ̀.
N tó máa jáde prophecy ní 2025, bàbá yẹn sick, ẹ máa gbàdúrà fún Ifá, kọ́lọ́ọ̀ fúnlẹ̀ mi gbàtàlá kó lè ní sọ́tọ̀ dáadáa, kó tún ṣe.
Tinubu lẹ́ ń sọ yẹn o.
Òun náà ní Ifá of Nigeria, ó sick.
Wọ́n rò pé Fáyẹmí àbí.
Ifáyẹmí kọ́.
Ifá ọ̀sìn kan, Ifá ọ̀sìn.
Mo sọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ifá of Nigeria, ó sick, ẹ máa gbàdúrà fún. Health ẹ̀ ń deteriorate lójoojúmọ́. Ẹni Wálé Ọlágúnjú, wòlíì ló sọ bẹ́ẹ̀, wòlíì ti dìwẹ̀. Ẹ gbàdúrà fún nǹkan tí Yorùbá nídìí, ẹ máa gbàdúrà fún kó tún Nàìjíríà ṣe. Tí báyẹn bá kúrò ń bẹ̀, ọdún wo ni Yorùbá máa tún dé bẹ́ẹ̀? The Igbos and the Hausa, they will gang up against the Yorùbá. Wọn ò ronú débẹ̀. Nítorí bá ṣẹlẹ̀ nìyẹn. Igbo àti Hausa, ṣé wọ́n ní papọ̀? Ṣé wọ́n ní papọ̀ sà? Wọ́n á papọ̀, wọ́n wá rí wa bí olè, bí ọlọ̀tẹ̀, wọ́n máa gbógun tiwa, wọ́n máa yọ wá lẹ́nu. Ẹ jẹ́ ká fọmọ ẹni kò tẹ̀ dí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀ síbẹ̀.
Káfílẹ̀ kí ni bẹ̀bẹ̀rẹ̀ yẹn wà ń bẹ̀?
Ní bẹ̀bẹ̀rẹ̀ ìdí wọn, ìbá àwọn ló pe bẹ́ẹ̀.
Kékun máa lọ sókè kí ni bẹ̀bẹ̀rẹ̀ wà ń bẹ̀?
Ṣé bí àwọn ló sọ bẹ́ẹ̀, bí àwọn ló fẹ́ bẹ́ẹ̀, ń tó fẹ́ nìyẹn, ń tó fẹ́ nìyẹn, they deserve it. Ṣé bó tó fẹ́ ni?
Ká máa lò bẹ́ẹ̀.
Gbogbo àwọn tó sọ̀rọ̀ nígbà wọn ṣépè fún wọn ni, including myself. Àtúnṣe ló kù báyìí. Bí máa yóò ṣe ṣe dáadáa ló yẹ kí Yorùbá máa lé. Eléyìí tí wọ́n ṣépè wọ́n sí lè pèsè èpè náà, Ifá ni wọ́n gbé pósí Ifá sómu, wọ́n ṣépè fún ṣe èpè náà Ifá ni.
Wọ́n ní kò ní débẹ̀, ó débẹ̀.
Ifá ṣe èpè náà Ifá, èpè náà Ifá. Ẹ mọ̀ tó pè ní Ifá ni.
Ifá Tinubu.
Authority, oracle nìyẹn of Nigeria. Ṣé ó ràn?
Bàbá, nọ́mbà yín sà, Phone number yín.
Phone number yín. Phone number yín.
08023263603, 08023263603. Ṣé pé náà.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.